Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà kásán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá nírun gbé sọnù bí èṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Kíní kan ló bá ìjà Yorùbá jẹ́. Ogun á sì wọlé tọ̀ Yorùbá báyìí, Yorùbá sì tún máa jà sí ipò, Yorùbá sì tún máa jà sọ́jọ́ orí. Ìṣòro kan tí Yorùbá ní nìyẹn. Nígbà tí ogun Fúlàní ń bẹ níwájú, tí ogun agbésùmọ̀mí ń bẹ lẹ́yìn, bákan náà ogun bókobòko kò gbẹ́yìn. Inú ẹ̀ láti rí táwọn ọmọ Yorùbá ti ń jà sí Ọ̀ọ̀ni jẹ́ Aláàfin lọ, Aláàfin jọ Ọ̀ọ̀ni lọ, Ọ̀ọ̀ni ò ṣe ẹgbẹ́ Aláàfin. Ṣé ìyẹn ló kàn? Tí kì í bá ṣe pálapàla ìlú àpàlà, tí kì í bá ṣe pé ọ̀tá fẹ́ lọ máa yọ̀ wá, because nǹkan tí mo rí nìyẹn. Tí kì í bá ṣe wípé wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n ti lò wọ́n láti máa dájàlẹ̀ láàárín Yorùbá. Ṣé ìyẹn ló kàn? Mo béèrè lórí tèmi, mo fẹ́ lè sọ wípé á jẹ́ pé bóyá ẹ ti ṣe kí ni, ẹ ti ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá nìyẹn. À ń sọ pé ká jàjà, ká jàjà, ká gbára wa. Ẹ sọ pé ọba kan ju ọba kan lọ. Ṣé ìyẹn ló kàn? Tẹ wá rí níbi tá wá sinra wa dé gan ló dáa. Bẹ́ẹ̀ níbi tá sinra wa dé òun ló dáa, nítorí pé lọ́wọ́lọ́wọ́ yìí Danjuma ti jáde, ó ti bínú. General TY Danjuma ó ti jáde, ó ti ṣe kìlọ̀kìlọ̀ kìlọ̀ tó lágbára. Ó ti jẹ́ kí ó ti kọ factory setting sí orí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láti fi lè jẹ́ kí ọpọlọ orí wọn ṣe kí ni, kó reset. Bẹ́ẹ̀ ni, láti fi lè jẹ́ kí ọpọlọ orí wọn reset, nítorí wípé mi ò mọ kéèyàn wà lójú ogun kó tún máa hàn òun lọ́rọ̀ Yorùbá. Ṣé ẹ rí TY Danjuma ó ti bínú, ìyẹn general, ó ti ní ṣé ẹ fẹ́ gbé gbogbo ọmọ Yorùbá ẹ lọ dira. Ó ní ṣé ẹ rí, tẹ́ ẹ bá dira, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí á sùn. Bẹ́ẹ̀ ni TY Danjuma, ìyẹn general, ó ti jẹ́ kó yé wa pé àìdíra yín ó léwu gan, nítorí pé àwọn tó wọlé sìn, àwọn afẹ̀míṣòfò, àwọn agbésùnmọ̀mí, àwọn ọ̀dájú ènìyàn tó wọlé sìn, ẹ wo, wọ́n á pa lógúnlógún, wọ́n á pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó ní kí ẹ tètè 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 dira yín, nítorí bí bẹ́ẹ̀ kọ́ ogun ti wọlé o. Ṣé ìyẹn ló wá dé kẹ́ ẹ jókòó tí kẹ́ ẹ mọ́ ṣe? Ṣé ohun tó jẹ́ kẹ́ ẹ jókòó tí kẹ́ ẹ mọ́ ṣe? Àní kẹ́ ẹ gbára yín, níṣẹ́ lẹ̀ ń jà sí ọ̀rọ̀ eléyìí jù, eléyìí ò jù. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ó ṣe wọ́n ní gidi. Ó ní kí oníkálukú self defense, kó oníkálukú lọ wá bó ṣe máa dira ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má jókòó dé pé bóyá ìjọba kan ń bọ̀ wá dira fún yín. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ogun ìdágìrì ó ti wọlé bọ̀ ní gbogbo káàkiri gbogbo ojúbodè orílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ dira wa. Bẹ́ẹ̀ ni former chief of army staff General TY Danjuma, bẹ́ẹ̀ ni ó ní a sì gbọ́dọ̀ dira, nítorí bí bẹ́ẹ̀ kọ́, ogun eléyìí kò ṣogun jẹ̀kọ́jẹ̀kọ́. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́, a gbọ́dọ̀ dìde ká kọ́. Ó ní a gbọ́dọ̀ dìde ká kọ́ fún ọ, nítorí ṣe rí gbogbo àwọn armed forces, gbogbo àwọn tá a gbójúlé, ó ní gbogbo wọn ṣe ló dàbí pé wọ́n ti pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ó ní ṣe ló dàbí pé wọ́n ti pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, tó túmọ̀ sí wípé wọn ò lè ràn yín lọ́wọ́, ẹ̀yin ni kẹ́ ẹ rọra yín lọ́wọ́. Tó túmọ̀ sí pé wọn ò lè gbà yín, ẹ̀yin ni kẹ́ ẹ dìde fúnra yín. Ó ní ṣe ló dàbí pé àwọn force ta ní Nàìjíríà ní ṣe ló dàbí pé wọ́n jọ ṣèpàdé débi wípé wọ́n ń jẹ́ kí wíwọlé jíjáde àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n jẹ́ kó rọrùn débi wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, wọn ò rí pé wọn ò rí nǹkan kan ṣe sí i débi pé wọ́n fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Ó wá tún gbé wa débẹ̀. Ó ní tẹ́ ẹ bá jókòó tàbí ẹ gbọ́kànlé pé àwọn agbófinró àbí àwọn ọmọ ogun Nàìjíríà àbí àwọn DSS lẹ lọ fọkàn sí pé wọ́n máa gbà yín, tàbí lẹ lọ fọkàn sí pé wọ́n máa dá àwọn agbésùnmọ̀mí dúró, wọ́n ní irọ́ lẹ gbá o, ẹ kàn ń fẹ̀mí ara yín ṣòfò lọ ni. Bẹ́ẹ̀ ni General TY Danjuma, ó tètè kí ó sì wá ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ó jẹ́ kó yé wa wípé ẹ má fọkàn sí anybody wípé ẹ òun ni.
Òun ló máa gbà wá. Irọ́ ni o. Onítẹ̀ ẹ bá dán wò, ikú ni, kì í ṣàrùn, tó túmọ̀ sí pé ẹ kò fẹ̀mí ara yín ṣòfò ni. Ẹ wo Yorùbá tó yẹ láṣẹ pọ̀ ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á dìde, ẹ má jẹ́ àgọ́ra wa. Èyí tá a sùn ti tó. Ẹ̀yin ní ẹ gbọ́ nǹkan tí General T.Y. Danjuma sọ, ó fi ń jẹ́ kó yé wa wípé àwọn aráabí ti kógun wọlé. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní à tá a bá ń sọ̀rọ̀ pé general tó mọ ọ̀rọ̀, general tó mú lóye, General T.Y. Danjuma ni, which means once a soldier will always be a soldier. Bẹ́ẹ̀ ni bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín o. Yorùbá Nation la fẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wa náà ṣe kí n ká dira wa, ká sán ṣòkòtò wa. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé ṣe rí ní táwọn eléyìí kó wọlé tàti wá tètè rí ẹni sí wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ yìí, kò ní jẹ́ pé Yorùbá dẹ̀ sì sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀ tójú tì yẹ báyìí làpàrọ̀ òfin rìnà. Bẹ́ẹ̀ ni o, break up la fẹ́, ìpínyà, ìpínyà òun la mọ̀ pé ó máa mú orílẹ̀-èdè nísinmi tó ní kálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, òun ló máa jẹ́ kó ní orílẹ̀-èdè yìí nísinmi. There is nothing called Nigeria again. Nigeria ti tán. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, torí tá a bá fẹ́ sọ sí, no one is ready to defend Yorùbá land. Kò sẹ́ni tó ṣetán láti defend ilẹ̀ Yorùbá tó olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó gbé ìṣe Ọlọ́bàtálá jáde ni. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè defend Yorùbá tó olóyè Ìgbòho ṣá. Ẹ̀yin náà ẹ wá wò ó, ẹ wò ó, wọ́n wá kọ̀, wọ́n wá lọ sí bàbá mọ́ta, wọn ò fẹ́ kí bàbá wọlé mọ́. Ẹ wò ó, General Danjuma, adúpẹ́ o, nítorí pé fún gbẹ́rẹ́ ìpàkọ́ tẹ̀sìn wa yìí. This is the high time for our own Yoruba leaders to speak like this General Danjuma. Tí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá náà bá ń dìde, tẹ́ ẹ fi ìgboyà sọ̀rọ̀, ẹ rí bẹ́ẹ̀ nìyẹn ṣe fi ìgboyà sọ̀rọ̀. Ìgbòho ṣá, bàbá, ikú kan ò ní pa yín. Ẹ bá wa dá Ìgbòho sílẹ̀, nítorí pé a ti rí gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán láti wá gba orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, a ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán láti wá gba Yorùbá là. Bẹ́ẹ̀ ni, ìdí nìyí tó fi jẹ́ wípé a fi ń pariwo pé freedom for olóyè Sunday Ìgbòho ṣá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ìyá mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jọ̀ọ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ wò. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.